TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo ẹ̀yin èèyàn wa, èyí tún ni bí gbogbo nǹkan ṣe lọ níbi artist night ti alàgbà Murphy Àfọlábí o. Oríṣiríṣi àwọn èèyàn, àwọn ọmọ olóòkú, gbogbo wọn wọ́n wà ńbẹ̀. Bákan náà ni gbogbo àwọn èèyàn jókòó. À ẹ wá gbọ́ oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń sọ. Gẹ́gẹ́ bí tí mo kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan wípé ẹja máa ṣe dáadáa dáadáa, ó lérè o, ọjọ́ abákú là á dèrè o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan téèyàn bá ṣe láyé, àwọn èèyàn máa sọ. Ìgbà kan ń bọ̀ tán máa ṣe kí ni, wọ́n á sọ ọ́. Ọlọ́run gbọ́, wọ́n máa sọ. Gbogbo èèyàn ló ń sọ ti Murphy lénìí. Báyìí ló ṣe jẹ́, báyìí ló ṣe ṣe, ó ṣe dáadáa, èèyàn ni. Ọjọ́ tí tiẹ̀ náà bá dé, tí tèmi náà bá dé, kí náà máa sọ nípa tiwa bí mo ti ń sọ bọ̀. Ṣùgbọ́n ẹ farabalẹ̀ kẹ́ wo gbogbo nǹkan ṣe lọ. Kódà àwọn òṣèré dìde tí wọ́n ké pe Gọ́vnà Sanwó-Olú wípé ọ̀rọ̀ ti délẹ̀ o, ọmọ olóògbé, kí gómìnà dìde o, Sanwó-Olú, pé kó bá wọn ràn lọ́wọ́, pé àwọn ọmọ sì wà nílé ìwé o, àwọn ọmọ yẹn sì kéré o. Ṣùgbọ́n kó mọ́ dà pé bóyá mi náà ni mò ń sọ gbogbo ẹ̀, ẹ fi ti ara yín gbọ́ bí gbogbo ẹ̀ bó ṣe lọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ lórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa kẹ́ lè mọ́ gbádùn bí gbogbo nǹkan bó bá ṣe ń lọ lórí ìkànnì wa. Ẹ bá wa like fídíò yìí, ẹ share ẹ pẹ̀lú gbogbo àwọn èèyàn wa. Ẹ wọ́n ké pe Sanwó-Olú pé Sanwó-Olú ó ti délẹ̀ o, kó bá wọn ran àwọn ọmọ olókùú lọ́wọ́. Ẹ̀yin náà wo bí gbogbo ẹ̀ ṣe lọ.
Lágbára Ọlọ́run, ẹ ní dójútò ga yín.
Àmín.
Ní báyìí,
Lásìkò yìí,
gẹ́gẹ́ bí a ṣe jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé a ní ìyá wa
Doyin Kúkọ̀yí, ẹ̀sùn kan wá ń bí.
Bẹ́ẹ̀ ni, Alákẹ́ pẹ̀lẹ́.
Ìtàn Adédoyin má fàájú wo, mo ti ní kó jẹ́ kí kìíní yẹn increase ẹ̀ díẹ̀, celebration of life ni. Ó dùn mí, ó dùn ẹ́, àmọ́ I want to see you. It is well. It is well.
Alákẹ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
It's a difficult one, but the show must go on. Eléyìí kì í ṣe nǹkan tó wù mí. Tán bá ní èèyàn jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá. Àmọ́ kì í ṣe bíi ti kí a máa ṣe ìdárò ara wa ní báyìí. Àmọ́ ta ni wá láti fi Ọlọ́run? Ta ni wá láti béèrè béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ òun ló dá wa? Ẹni tó mọ wá, tó mọ̀ wá. Ó dùn gbogbo wa lóòótọ́. Because tá a bá ní ká wò ó, kò bá jẹ́ nǹkan tá a dùn mọ́ mi nínú. Bóyá pé wọ́n sì pè mí wípé Adédoyin, 50th birthday mi, á wù mí kó kópa nínú ẹ̀. Á wù mí kó jẹ́ ẹni tá a ṣe atọ́kùn ẹ̀. Ìdùnnú àtayọ̀ ni màá fi gbé microphone dání. Nítorí pé ibi tá a bá ti ń ṣe dáadáa, táláyọ̀ fi ń yọ̀, tóníjó ti ń jó, ibẹ̀ ló máa ń wù mí láti wà. Àmọ́ ta ni wá láti béèrè lọ́wọ́ Ọlọ́run? Òkú sunkún òkú ni o.
Tá a kàn lọ́la. Àmọ́ àdúrà tí gbogbo wa gbà òun ni pé kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí ọdún kó jìnnà sí wa.
Àmín.
Mi ò mọ̀ bóyá àwọn èèyàn wà nílé ni. Mo ní pé àwa tá a ṣiṣẹ́ náà ní ká jókòó jèrè ẹ̀.
Àmín.
It is with a very, very, very deep and sad mind that I am standing here before everybody. But what has to be done has to be done.
Ó ní láti tẹ̀síwájú iná kan wọn ni.
Nígbà tó ń pè mí tí bí ìwọ pè mí, mo ní tí bá dé bí mi ò ní sunkún, ẹ̀mi ò ní ké. Nítorí èèyàn dáadáa ni wọ́n fi. Ó gbègbè ilé ayé tó dáa. Ọ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ni, olólùfẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ni.
Béèyàn ti ẹ̀ sunkún, à ń sunkún ara wa, sunkún ara wa. Àdàgbà tó kù inshallah. Nígbà yẹn ká tẹ̀síwájú.
Láàrin wa níbi a ní Honourable Pharmacist Uzamat Akinbule Yusuf tí wọ́n jẹ́ Commissioner for Tourism and Culture.
Culture.
Wọn ò jẹ́ kọmíṣánná lásán.
Bẹ́ẹ̀.
Ìyá wa dáadáa.
Ìyá wa dáadáa ni wọ́n.
Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àṣà àti ní ilẹ̀ wa, especially Lagos State.
ìṣe Bẹ́ẹ̀.
Sí kàkà kọjú sí sọ̀rọ̀ fún dáwà lóhùn. I'm even surprised. She's in our midst because me, èmi ò rántí ọ̀dọ̀ o. But to my surprise, I saw her coming and I was like, ah, Ọlọ́run ní pàdé fún wa. Ẹ jọ sọ̀rọ̀ lọ́wọ́ ẹ bá àwọn fún Honorable Commissioner for Art and Culture, Lagos State, Honorable Pharmacist Mrs. Musawa.
Ẹ jẹ́ kí a fi àtẹwọ́ pé wọn kò ní bí wọ́n ṣe ń bọ̀. Màmá wa dáadáa ni wọ́n, mo lè pè wọ́n ní ìyá àfin.
Mama o, mama o, mama o.
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Ọlọ́run bá ti kí ara ẹ̀, ó lóun ọba alápàdúpẹ́. Ọlọ́run ti ní gbogbo nǹkan tí. Ẹgbẹ́ CGI nìkan la pè lórí stage, Connecting Grassroots Initiative members alone, please. Connecting Grassroots Initiative members alone, please.
CGI, CGI on APC mandate. Mo fẹ́ rán kọmíṣánná wá sí gómìnà. Ìdẹ̀fẹ́kẹ́ni tó wà bẹ́ẹ̀ disturb láti jẹ́ kó má gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ. Mo fi àsìkò yìí sáré lo opportunity láti rán kọmíṣánná sí gómìnà Babájídé Sanwó-Olú, Olúṣọlá Sanwó-Olú. Àwọn tí wọ́n wà ní pátápátá ni wọ́n jẹ́ mẹ́mbà CGI, Connecting Grassroots Initiative, tí a jáde fún campaign fún Babájídé Sanwó-Olú àti our president elect, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Èyí yìí ni gbogbo wọn fẹ́ mọ fẹ́ẹ̀tì wọn, kò lè sí nǹkan tó fà á torí ọ̀rọ̀ Murphy Àfọlábí fún wa. We thank God pé gómìnà ọ̀rọ̀ yìí wá láti yọjú sí wa, àtẹ̀yìn àti gómìnà ẹran ìfẹ́ àti ìkóra ẹni ẹ̀rọ ti wá láti gbà tí wọ́n fi ti kú ní àwọn èèyàn ti pè àwọn ọmọ ẹ̀ pé gbogbo ẹ̀fọ́ tí bàbá yìí ṣe kí ló dá sí. Àwa ń sọ fún wọn wípé gómìnà yóò gbàgbé wa. Ara pé à ń sọ fún àwọn ògbàgbé wa náà ló jẹ́ kẹ́ wá bí èyí tẹ́ ti ń pè wá láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn láti sọ pé gómìnà ní kẹ́ wá.
Kí ló ṣẹlẹ̀ láti wá sáà wa? Adúpẹ́ lọ́dọ̀ gómìnà, adúpẹ́ lọ́dọ̀ yín mà. Èkó ní bàjẹ́, ìjọba ìpínlẹ̀ Èkó ní bàjẹ́, ìjọba Èkó ní bàjẹ́. Ẹ jọ, ẹ bá a sọ gómìnà. Murphy ò lè jẹ́ èrè iṣẹ́ tó ṣe fún ìpolówó wọn. Ó ti lọ, àmọ́ kọ́ má jẹ́ kí ẹ jẹ́ àwọn ọmọ tí kò bá rí bẹ́ẹ̀, àwọn ọmọ tèmi ò ní hope nìyẹn o. Àì mo rí ìhòòhò torí Tinubu, torí owó kọ́. Revolution mi o, torí pé wọ́n save mi nígbà tí mo fẹ́ kú ní Àyìnkẹ́ Hospital. Wọ́n kú mi. Wọ́n bú mi, wọ́n ṣépè kó kọ́ mi. Ìgbà tó ń bẹ Murphy kò rí àǹfààní fún láti sọ pé òun fẹ́ kúrò bíbá yìí. Kò lè sọ mọ́. Ẹni tó wẹ̀ mọ́ rí. Tí revolution bá wá wá pé lọ́sẹ̀ kan báyìí fún ẹni yìí, tí n bá wá ṣe àtẹ̀pè àtẹ̀kù àti kò jẹ́ nǹkan kọ̀ọ̀kan kò ní mí ṣe. Àmọ́ àwọn ọmọ mi, wọ́n lè máa wò ó pé ṣèbí Murphy tẹ̀jọ́ ń wọjà lójoojúmọ́ àtàwọn ẹni yìí, ẹ̀ ń wọjà láì ṣe pé ẹ̀yà wèrè, ẹ̀ ń campaign kiri fún APC. Kí ni ìjọba ìpínlẹ̀ Èkó àbíjọba òkè kí lọ́ ṣe fún? Àwa ní èsì tá a máa fún wọn. Èsì tá a máa fún wọn náà ni pé ẹ ò ní jẹ́ kí à jẹ́ àwọn ọmọ Murphy. Mo mọ̀ pé wọ́n ṣe. We are using this opportunity to tell you, madam, kẹ́ ẹ bá wa jíṣẹ́ fún gómìnà alálùbáríkà tiwa tá a ní ìgbàgbọ́ nínú ẹ̀ ní gbogbo ọ̀nà pátá, kó bá wa mú omijé kúrò lójú àwọn ọmọ Murphy. Nígbà tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ ní gbogbo àwọn tó dúró yìí máa ní faith. Ẹ lè má bọ̀, ẹ bá mi fún ọ láti wọ.
Thank you, my brother. Àkùṣẹ́ náà. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká jèrè iṣẹ́ wa. Mo ní pé tiwa lẹ́tẹ̀ lómi. Like gbogbo wa mọ bí Mr. Governor wa ṣe rí, Mr. Babajide Olúṣọlá Sanwó-Olú, that is a very compassionate person. Even ìgbà tí nǹkan ò tí ì ṣẹlẹ̀, ó ń ṣe gudugudu méje, yàyà mẹ́fà fún àwọn ẹgbẹ́ òṣèlú. Dábàá ní wípé ká máa yin wá ara wa jù. Kò tí sẹ́ni tó ṣe irú nǹkan tí Gómìnà Sanwó-Olú ṣe. By giving Yes, by giving a grant.
Artist.
And for this that has happened, I just spoke with some people. Wíwá mi ilé bíbá yìí lè kì í ṣe by accident. It's because of the love and ari gbogbo gudugudu méje yàyà mẹ́fà tí ènìyàn wà yìí kan ṣe during the campaign. And lágbára Ọlọ́run ọba, lágbára Ọlọ́run, will not let you down.
Thank you. Ẹ bá mi fún ọ láti wọ ìjọ. Ẹ ṣe púpọ̀ mọ́, ẹ ṣe, ẹ ṣe. Ìwọ̀nba bíi lẹ́kùn tí a gbé kiri yìí dé, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Musiliu Àyìndé Akínsọ̀yà. Ẹ bá mi fún láti wọ́. Ìgbà tó ń ṣẹlẹ̀, òun ló kówó sílẹ̀ tí wọ́n fi sin òkú. Ìgbà níbi tí tá a wà lọ́wọ́lọ́wọ́, ìgbókùn tá a ṣe, òun ló ṣe. Àtó ẹ bá mi fún láti wọ́ ẹgbẹ́ yìí. Àtó fi àsìkò yìí kí gbogbo àwọn ènìyàn tí wọ́n tún náwó sí wa. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n bọ́ bàtà ọ̀pọ̀ sí ẹnu wọn gbogbo wa o. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run àjẹ́ òdà. May God be with you. Thank you very much.
A round of applause for him, please. Thank you so much. That's the DG.
DGCGI. Ẹ ṣé gan-an ni sà.
Wọ́n ní Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.